A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Bismillahir Rahmanir rahim. Wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. Ah, mo kí gbogbo jàmáà lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáńlá ayé, mo kí ẹnì kọ̀ọ̀kan wa. Nigeria at 62. Nàìjíríà pé 62 lénìí. Sọ yẹ ká máa dunnú ni àbó yẹ ká banújẹ́? Torí pé mo rí àwọn sọ́jà wa àtàwọn tí wọ́n pera wọn ní àwọn aṣáájú lórílẹ̀-èdè yìí tí wọ́n ń dunnú, tí wọ́n ń lu parasúùtù dẹ̀dẹ̀rẹ̀ kan tó ti fàya, tí wọ́n fi fúláàgì Nàìjíríà ṣe parasúùtù, tí wọ́n láwọn ń dunnú pé wọ́n fly Nàìjíríà flag lọ sókè, wọ́n fi ṣe parasúùtù. Ẹ dákun, ṣé ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró, age of 62 years, sọ yẹ kí inú wa ó máa dùn ní àbó yẹ ká wà nínú ìbànújẹ́? Àwọn aláìnírònú ará Galatia lẹ́nìí tí Nàìjíríà pé 62, gbogbo tí ń jẹ́ fúláàgì orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àgbáńlá ayé, ó yẹ kó dorí kodò ni, ó yẹ kí wọ́n já wálẹ̀ fún ìbànújẹ́. Gbogbo ibi tí fúláàgì Nàìjíríà wà káàkiri àgbáńlá ayé lẹ́nìí, ó yẹ kí wọ́n dorí fúláàgì Nàìjíríà kodò, kí wọ́n já wálẹ̀ kẹ́nu ni, kí fúláàgì Nàìjíríà ó yẹ kó dorí kodò lẹ́nìí, kí wọ́n wá máa béèrè pé kí ló dé èní tí Nàìjíríà pé 62 years of age, kí ló dé tí àwọn fúláàgì Nàìjíríà dẹnu kọlẹ̀ tó dorí kodò? Káwọn ìjọba wa wá máa fún ẹ lésì pé ayé àwọn lọ́mọ̀ ta, ìyà lọ́mọ̀ jà wọn, pé orí ibú lọ́mọ̀ ṣẹlẹ̀ sáwọn látara wàhálà ìdààmú táwọn kó bá àwọn tí wọ́n wà nínú Nàìjíríà, pẹ̀lú báwọn ṣe ń fìyà jẹ wọ́n, táwọn ń fìtínà wọn, tí ọ̀nà àbáyọ táwọn ó sì fi kó àwọn èèyàn yìí kúrò nínú ọwọ́ Nàìjíríà tí ò sì yí àwọn, ká máa sọ báyẹn fún gbogbo ẹni tí bá ń béèrè lọ́wọ́ wọn. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, kàkà bẹ́ẹ̀, wọ́n tó ń dunnú ni o, inú wọn tó ń dùn, inú wọn ń dùn ni. Ṣerú ọjọ́ òní sọ, ẹ dákun, sí ọjọ́ ìdùnnú lọ́jọ́ èní fún wa, fún orílẹ̀-èdè Nàìjíríà? Sọ́jọ́ ìdùnnú lọ́jọ́ èní, sọ́jọ́ ìdùnnú lọ́jọ́ èní fún orílẹ̀-èdè Nàìjíríà? Tó bá jẹ́ ọjọ́ ìdùnnú, ẹni ó bá jẹ́ pé bóyá ọjọ́ ìdùnnú lọ́jọ́ òní fún pẹ̀lú pé Nàìjíríà pé 62 lénìí, kí ni achievement, kí ni achievement orílẹ̀-èdè yìí since 1960 till date? Àbí tí wọ́n bá máa sọ pé Nàìjíríà ó great, ó gòkè àgbà, wọ́n á wo àwọn achievement orílẹ̀-èdè. Kí ni ipa tí orílẹ̀-èdè ti kó lórí àwọn citizen nínú ètò ọrọ̀ ajé, nínú ìdàgbàsókè láti 1960? Nàìjíríà pé 62 nínú darkness. Nàìjíríà pé 62 in insecurity. Nàìjíríà pé 62 nínú unemployment.
Nàìjíríà pé 62 nínú lack of good roads. Nàìjíríà pé 62 nínú lack of educational system. Nàìjíríà pé 62 nínú lack of health care. Ẹ wo bí tí Nàìjíríà ti pé 62. Nàìjíríà pé 62 years of age without any achievement. A sì ń dunnú. Ẹ dákun, ṣé dùnnú ló kù? Sọ yẹ kínú wa ó dùn pẹ̀lú adúrú òfò tó ṣe Nàìjíríà? Ọjọ́ ìní kìí sọjọ́ ìdùnnú fún orílẹ̀-èdè Nàìjíríà, tó bá jẹ́ pé wọ́n ní orí pípé, tó bá jẹ́ pé wọ́n máa ń ronú ni, ṣùgbọ́n wọn lójútì, aláìlójútì ni wọ́n. Those people in control of this country, aláìlójútì, aláìlójútì ni wọ́n. Ẹni ọba lójútì, ẹ dákun, sí ọmọ lè pé ọmọ lè tọmọ bá pé age of 62 years of age tí ò ní làákàyè, ṣé ẹ mọ̀ pé kò lè gbọ́n mọ́ láyé? A ní fool of 40 is a fool forever. A fool of 40 is a fool forever. 40 years làwọn olóyìnbó, àwọn onímọ̀ ọlọ́pọlọ pípé, wọ́n ní a fool of 40. Ìyẹn ni pé téèyàn bá ti wọ 40 years of age, tí ó bá ti ní làákàyè, kò lè gbọ́n mọ́ láéláé. Talk less of 62 years of age. Ẹni ó bá dàgbà from age 1 to 62 years of age, ẹ dákun, tí ó bá ti mọ ibi tó ti bẹ̀rẹ̀, tí ò mọ ibi tó dé, tí ò sì mọ ibi tí ń lọ, ẹ dákun, irú hope wo nìyẹn tó ní láyé o? Ẹni tó bẹ̀rẹ̀ sí ní lo ìgbésí ayé rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó fi wá lò ó wọ 62 years of age, tí ò fẹ́ yàwó, tí ò níyàwó fẹ́, tí ò rọ́mọ bí, tí ò níṣẹ́ lọ́wọ́, ó ti bọ́ fún orílẹ̀-èdè yìí, ó ti bọ́. Tá a bá ń sọ pé hope kan wà fún orílẹ̀-èdè yìí, àwa ń tàn. Gbogbo ẹni tó bá ń sọ fún yín pé hope kan ń bẹ fún orílẹ̀-èdè Nàìjíríà, wàláì wọ́n ń tàn yín ni. Tẹ́nìkan bá ń sọ fún yín pé àwọn hope kan ń bẹ fún orílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n ń tàn yín ni o. Àwa ò sì ní àṣì nínú ẹni tó gbọ́dọ̀ máa tàn yín, àwa ò sì ní tàn yín láíláí. Kò sí hope kankan fún orílẹ̀-èdè yìí níbi tí wọ́n bá yé orílẹ̀-èdè yìí, níbi tí wọ́n bá yé ẹ̀jẹ̀ dé. Ìyàwó ààrẹ ó sọ̀rọ̀ níjẹta, bóyá àná ni mo rí nínú newspaper ní Aisha Buhari, ó ní kí ọmọ orílẹ̀-èdè ó forí jìn òun àtọkọ òun torí pé àwọn fail orílẹ̀-èdè yìí. Àwọn gẹ́gẹ́ mọ̀ pé àwọn fail woefully, wọ́n mọ̀ pé àwọn fail. Síyàwó ló jẹ́ kó jáde fún sí wa pé òun fail? Kí ló mú ọkọ rẹ̀, bàbá Buhari, tí àwọn ò lè jáde sí ọmọ Nàìjíríà pé a ti fail yìí o? The only thing tí wọ́n lè fi ṣàlàyé fún wa pé àwọn fail wa, òun nìkan ṣe àtúnṣe. Ọ̀nà wo ni wọ́n máa gbà ṣàtúnṣe? Òun náà ni pé kí wọ́n jẹ́ kí oníkálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n ti fail àwọn èèyàn náà. Ọ̀nà tí wọ́n lè gbà ṣàtúnṣe, Òun ni kí wọ́n jẹ́ kí oníkálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n ti bà ayé orílẹ̀-èdè jẹ́. Kí ló kù fún orílẹ̀-èdè mọ́? Gbogbo ẹni tó bá ń campaign, gbogbo ẹni tó bá ń sọ, tí bá ń ṣe ní program pẹ̀lú pé ọmọ wa ni ẹjọ́ ṣe orílẹ̀-èdè ọ̀dà, tí ń sọ̀rọ̀ in favour of this country, ó yẹ ká mọ̀ pé alátẹnujẹ nírú ẹni bẹ́ẹ̀. Onímọ̀ tara ẹni nìkan ni yóò máa sọ pé ọjọ́ ọ̀la sì ń bẹ fún orílẹ̀-èdè yìí pẹ̀lú adúrú gbèsè yẹn. Pẹ̀lú adúrú gbèsè yẹn, ẹ lọ wo record, ó ní iye tẹ́ ẹ jẹ Amẹ́ríkà, ó ní iye tí Nàìjíríà jẹ Amẹ́ríkà, sí ẹ̀ lè sán tán ni. Buhari ń sọ recently pé kí Amẹ́ríkà kí wọ́n forí gbèsè jìn àwọn láyìímọye ìgbà lẹ́lẹ́ẹ̀kẹ́lò. Kì í ṣe àkọ́kọ́ rèé tí Amẹ́ríkà máa forí gbèsè jìn Nàìjíríà. Kí ló dé tí Nàìjíríà ò dúró nídùú káwa náà máa forí gbèsè jìn àwọn èèyàn? Kí ló dé tó wá jẹ́ pé àwọn ọmọ dúró pé a fẹ́ máa jẹ gbèsè, kí wọ́n máa forí gbèsè jìn wá ládùúrú tá a ní? Ládùúrú tá a ní, kò yẹ kí ìyàwó máa jẹ wá. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ọmọ ẹlẹ́ran jẹ egun lọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Ọmọ aláṣọ ọwọ́ à ń wo àkísà kiri lọ́rọ̀ orílẹ̀-èdè yìí. Tá a bá wá ń béèrè pé ká pín kílẹ̀ Yorùbá lórí, ilẹ̀ Yorùbá is a nation in its own. Àṣàyèdè máa béèrè pé kílẹ̀ Yorùbá ó dá dúró. Ilẹ̀ Yorùbá is a nation fúnra rẹ̀, a nation, nation ní ilẹ̀ Yorùbá fúnra rẹ̀. Èèyàn kankan ló ṣẹ̀ṣẹ̀, èèyàn kankan ló máa sọ fún wa pé ilẹ̀ wàláì, ilẹ̀ Yorùbá is a great nation. Àwọn baba ńlá wa ti ń ṣe ìjọba bọ̀, wọ́n ti ń ṣe ìjọba nílẹ̀ Yorùbá káwọn òyìnbó tó dé. Wọ́n bá àwọn bàbá wa, wọ́n bá wọn lórí pé wọ́n ti ń ṣe ìjọba pẹ̀lú ètò. Wọ́n bá wọn lórí ìjọba wọn yẹn náà káwọn òyìnbó tó dé. Òyìnbó kọ́ ló kọ́ wa bí wọ́n ṣe ń ṣèjọba. Nígbà tí wọ́n dé ni wọ́n da lúrú pọ̀ mọ́ sápà, ni wọ́n bà yé àwọn èèyàn jẹ́. Alọ́rọ̀ ajé, Ọlọ́run so bless wa, Ọlọ́run so bless wa. Nàìjíríà kọjá ibi tó yẹ ká ti máa gbàdúrà àgbàkú. Àwọn èèyàn wá sọ pásítọ̀ dọlọ́run, wọ́n sọ àwọn àfáà dọlọ́run. Oníkálukú wá ń gbàdúrà, Ọlọ́run jẹ́ n rí jẹ, Ọlọ́run jẹ́ n rí mu, Ọlọ́run jẹ́ n rí jẹ, Ọlọ́run jẹ́ n rí mu. Kò yẹ kó sí nínú àdúrà tó yẹ ká máa gbà lórílẹ̀‐èdè yìí. Go to America, wọn àmọ́ tí ń jẹ́ àdúrà Ọlọ́run jẹ́ n rí jẹ, Ọlọ́run jẹ́ n rí mu, Ọlọ́run jẹ́ n tà, kò sí nínú àdúrà wọn. Go to all other countries, even Arab country there, go to Arab country there. Àdúrà Ọlọ́run jẹ́ n rí jẹ, Ọlọ́run jẹ́ n rí mu, bùkátà mi Ọlọ́run bá mi gbé, kò sí nínú àdúrà tán máa ń gbà tiwọn. Kí ló fà á tó jẹ́ pé ní Nàìjíríà làwa tí máa ń ṣàdúrà Ọlọ́run dákun bá ń gbọ́ bùkátà mi, Ọlọ́run dákun jẹ́ n rí jẹ, Ọlọ́run dákun jẹ́ n rí mu, Ọlọ́run jẹ́ n rí náà, Ọlọ́run jẹ́ n rí lò? Àwọn tí wọ́n sọ yín dolórí ibú ló yẹ kẹ́ ẹ lọ ké bá. Àwọn kan náà sọ yín dolórí ibú bẹ́ẹ̀. Àwọn kan ni wọ́n sọ wá dolórí ibú, tí wọ́n sọ wá di aládùúà, ẹni tí ó máa ṣàdúà tí á wà máa tọ́ orí òkè kiri torí jíjẹ mímu. Ọ̀pọ̀lọpọ̀ dé, ó sì di ìdàkudà lórílẹ̀‐èdè.
Torí àjẹ́ àmọ́ ẹlòmíì wá ń bo, ó wá ń torí òkè kan bọ́ sórí òkè kan. Ẹ wá bí léèrè pé kí ni tí ń lé ọ kiri gan, kí làdúrà tó ń gbà? Ó ní jíjẹ mímu yìí náà ni, ń gbọ́ bùkátà ọmọ mi ni, ọmọ mi ń bẹ yunifásitì, ọmọ mi fẹ́ ṣe, ó fẹ́ ṣe WAEC, lówó lọ́wọ́. Lórí jíjẹ mímu, bùkátà ọmọ, ọmọ fẹ́ kàwé, lọ́pọ̀lọpọ̀ dídàkudà sí olórílẹ̀-èdè. Lórílẹ̀-èdè ta ní gold, lórílẹ̀-èdè ta ní crude oil, lórílẹ̀-èdè ta ní port, lórílẹ̀-èdè ta ní fertile land. Ah, nǹkan ṣe wá. Nigeria at age of 62 years, ẹ gbádùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá yé orílẹ̀-èdè yìí jẹ́, Ọlọ́run ọba tí ń jẹ́ kanlẹ̀, ẹ gbádùn. Ọmọ tá a bá bí tó bá fi wọ age of 62 years, ó ti di bàbá. Age of 62 years, ó ti di grandpa. Age of 62 years, ẹni tó bá fi wọ age of 62 years, ó ti di grandpa. Sẹ́ni tó bá ti wọ age of 62 years, sọ yẹ kí irú ẹni bẹ́ẹ̀, sọ yẹ ká ẹsẹ̀ máa kọ́ bó ṣe máa lò gbèsè ayé ẹ̀? Ẹni ó bá wọ age of 62 years, sọ yẹ ká ẹsẹ̀ máa kọ́ bí ó ṣe máa rìn inú ayé, bí ó ṣe ṣègbésí ayé? Kò yẹ ká ẹsẹ̀ máa béèrè lọ́wọ́ ẹni tó ti wọ 62 years of age pé báwo ni life ẹ, níbo ló bá yè rẹ dé, báwo ló ṣe ń lò gbèsè ayé rẹ? Ẹni ó bá ti wọ 62 years of age, ó yẹ kó ti máa relax, kó ti máa lọ, kó ti máa dín wàhálà ṣíṣe kù pẹ̀lú ọjọ́ orí yẹn. Nàìjíríà wọ 62 years of age, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jí bọ̀ lójú oorun, wọn àmọ́ ibi tán dé, wọn àmọ́ ibi tán ti ń bọ̀. Nàìjíríà àwọn ibi tó ti ń bọ̀, kò mọ ibi tó dé, kò mọ ibi tó lọ at the age of 62 years of age. Ẹ sì ní káwọn èèyàn máa faradà, ẹni kí Yorùbá Nation ọmọ lọ, ẹni kí Biafra ọmọ lọ. Gbogbo ẹni tó bá ru ẹ̀sìn lérí tí ọmọ ẹ̀tọ́ rẹ̀, ó crazy ni, irú ẹni bẹ́ẹ̀ crazy. Tó bá tọ́, if you are call yourself, if you call yourself a Muslim or Christian and you are there still against self-determination, you must be crazy.